Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gbogbo lọmọ, àtọmọkùnrin àtọmọbìnrin, kò séyìí tí kì í ṣọmọ nínú rẹ̀. Èyíkéyìí tí Elédùà tó bá fi jíǹkí wa, bójọ́mọkùnrin bójọ́mọbìnrin, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó sọ wá dàbíyamọ. Ọ̀pọ̀ èèyàn ló ń fọwọ́ osùn tí wọ́n fi ń pa ògiri gbígbẹ lára. Ọ̀pọ̀ èèyàn nìkan òun ni yóò máa sọ wípé tí èèyàn ò bá tíì bí ọmọkùnrin, kò tíì bí àrólé. Ṣèbáwọn òbí kan ni wọ́n bí ọmọbìnrin tó sì jẹ́ wípé àwọn ọmọ ọ̀hún wọ́n padà wá di alágbára orílẹ̀-èdè. Ẹ jẹ́ ká yé ṣe bí aláìmoore, ẹ jẹ́ ká yé ṣe bí abáramóore jẹ́. Látàrí wípé a ó sọ pé tá a bá tíì bí ọmọkùnrin, a ò tíì láyọ̀ tàbí inú wa ò tíì dùn tó. Àdúrà mi sí gbogbo ọkàn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ bíbí tàbí fún èso ìdùnnú, òun náà ni wípé inú yín yóò tọ́ fún oyún, ọwọ́ tẹ ní ẹ ó fi gbọ́mọ jó, bẹ́ẹ̀ ni ẹ̀yìn yín kò ní kọ ọmọ láṣẹ Elédùà. Gbogbo ọkàn tó ń rawọ́ ẹ̀bẹ̀ sáláùràbí fún ọmọ, fún olú ọmọ, kí ọdún yìí tó parí, bá a ṣe ń dẹ́sẹ̀ wọ inú ọdún tó ń bọ̀, inú yín yóò yẹ fóyún láṣẹ Elédùà. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ohun gbogbo tọ́lọ́run bá fún wa, bójú ọmọbìnrin tàbọ́kùnrin ni, ẹ jẹ́ ká ṣọpẹ́ nítorí wípé gbogbo lọmọ. Ó dàbọ̀.